Babalágége. Káàbọ̀, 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 káàbọ̀. Ọmọ àfikẹ́wù sọ̀rọ̀, ọmọ àfikẹ́wù sọ̀rọ̀, kílẹ̀ lánàá káàbọ̀ Ádámọ̀. Wọ́n bí kàrámù náà bani Ádámọ̀. Ádámọ̀ sọ mímọ́ tí ẹ̀kọ́ àtàkàrà. Ẹkú iṣẹ́. Wàhálà Ádámọ̀ àsìmọ́ àkùlà ọlọ́lá ló ṣe Ádámọ̀lìyà lórí iṣẹ́ alẹ́ṣà láwùjọ àwọn onímọ̀. Ìmọ̀ yẹn pọ̀ púpọ̀ kò kéré alákùnlé fani ọba ni ó jẹ́. Ó tó wá ní ìyànràn gan wípé Àṣehù Adam ló kọ́ wa ní kéwú. Ẹ̀yẹ́ yẹn wá karramuna bani Ádámọ̀. Ádámọ̀ sọ mímọ́ di ẹ̀kọ́ àtàkàrà. Ẹkú iṣẹ́ bàbá. Iṣẹ́ mi ṣe ìkùnà Ádámọ̀ wúlò fún ẹ̀dá aráyé. Wọ́n tàn mọ́ lẹ́sẹ̀ẹ́sì pẹ̀lú ìmọ̀ tó bá fún wọn fàárí ayé náà jẹ́. Ádámọ̀ ti wà nílọrin pẹ̀lú Èkó, Áfíríkà lápapọ̀ ayé pátá. Ẹgbẹ́ pàkọ́dà èèyàn kan wáyé Ádámọ̀ Abdallah. Bàbá wúlò púpọ̀ fáráyé, Ọlọ́run bá ní kẹ́ bàbá oní mímọ́.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على رسولنا محمد صلى الله عليه وسلم وعلى آله وأصحابه أجمعين وعلى من أمن به وبدعوته واتبعه بإحسان إلى يوم الدين. أما بعد، السلام عليكم ورحمة الله تعالى وبركاته. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba tí ó tún fún wa láǹfààní ká jí sáyé lónìí. Mélòó la fẹ́ kà nínú àwọn tí àjọ dágbére lánàá pé ó dàárọ̀ ọ̀la, tọ́lọ́run ọba ò sì kádàrá kí wọ́n jí sáyé báwa ti jí sáyé yìí? Eléyìí náà fún rẹ̀ ìdẹ̀ra kan ní nínú ìdẹ̀ra Ọlọ́run. Mélòó la fẹ́ kà nínú àwọn tí wọ́n já sí pé ńgbà tí wọ́n jí lónìí, wọ́n jí sórí Ìsìláàmù mọ́, wọ́n jí sórí nǹkan míì ni? Mélòó la fẹ́ kà nínú àwọn tí wọ́n já sí pé jíjí wọn ilé ìwòsàn ni wọ́n bára wọn? Gbogbo eléyìí náà tó ń tá àmà dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo orí tọ́lọ́run bá ní kídàjí ìka máa wà lọ́wọ́, Olúwa Ọlọ́run dákun, àlékún oore ní kọ́lọ́run máa ṣe fún wa, má gbà kankan nù rẹ̀ kó o ṣíjú àánú wa. Àwa ṣàdúrà fáwọn ẹni Ọlọ́run tí wọ́n ti lọ, látòrí Maulana Sheikh Adam Abdullahi Al-Ilori, Sheikhuna Kamaluddin Al-Hadabi, Sheikhuna Yusuf Al-Abuaji, Sheikhuna Mustapha Sanusi àti gbogbo àwọn àfáà wa tá a máa ń ṣàdúrà fún ní ṣókí, àti gbogbo àwa tá a jọ wà lórí ètò, Ọlọ́run kó ṣíjú àánú wa. Bàbá wa Mudirul Markaz, adamallahu ayatahu wa dawlatahu wa ani amallahu alayhi ila yawmi ddin. Bẹ́ẹ̀ ni kọ́lọ́mbà àjòrí, wala hawla wala quwwata illa billah. Láàárọ̀ yìí, ẹ̀kọ́ ṣókí tá a fẹ́ kọ́ra wa náà ni ìfaradà. So ìfaradà yìí, a pàdánù ẹ̀ láwùjọ. Ìwà pàdánù ìfaradà láwùjọ yìí, ó wá jẹ́ kọ́pọ̀lọpọ̀ mọ́ níyì lára mọ́. Ó fẹ́ sọ ọ̀pọ̀ mùsùlùmí di wípé a gbọ́dọ̀ sọra wa doníranù, ká wá dàbí oníbàárà tàbí ká dàbí ẹnìkan tí ò ráyé wa. Kọ́lọ̀ ń kó là wá ń bẹ̀. Ìyẹn ni ó jẹ́ ká ka ẹ̀kọ́ yìí fún wa. Ẹ̀kọ́ tí mo fẹ́ kà yìí, ó ń bẹ nínú tírà wa Sahihul Bukhari, lára àwọn ẹ̀kọ́ tó dáa tá a lè rí kà ń bẹ nípa ìgbésí ayé àwọn nǹkan tó ṣẹlẹ̀ nígbà ayé Ànábì wa Muhammad sallallahu ta'ala alayhi wa sallam. Tá a bá lọ ka nínú volume 2 page 139, 151, page volume 8 page 124, àbáńtà fẹ́ kà yín bẹ́ẹ̀. Eléyìí ń jẹ́ àmúmára tàbí ká sọ yìí pé ìlàmójúkúrò tàbí ká pè ní ìfaradà. Ìfaradà yẹn gangan náà ló wọlé. Asbaha Abu Sa'id al-Khudri radiyallahu ta'ala anhu Walaysa fi baytihi ta'amun wa qad rabata ala batnihi hajaran min al-ju'i. So wọ́n ní lọ́jọ́ kan, afáwa Abu Sa'id al-Khudri, kọ́lọ̀mbá wa yọ́nú sí wọn, wọ́n jí láàárọ̀ kùtù báyìí náà ni. Walaysa fi baytihi ta'amun, wọ́n ló ń jẹ ńlé tí wọ́n lè jẹ. Bó ti já sí pé a máa ṣẹlẹ̀ sẹ́mi àti wọn náà gbà míì tí ò ní sí nǹkan tá a fẹ́ jẹ. Wa qad rabata ala batnihi hajaran min al-ju', débi pé níjọ́ náà wọ́n láfa yìí wá di òkúta mọ́kùn látara yìí pé bí ebi ti ń pa wọn tó ń jọ́ náà, kéèyàn lè mọ bíbí yẹn bó ṣe pọ̀ tó. Faqalat lahu imra'atuhu, níyàwó rẹ̀ bá sọ fún wípé, ah, ìtì nabiyya sallallahu alayhi wa sallam fas'alhu faqad ata'u fulanun fa'atahu. Lọ bá anabi Muhammad sallallahu ta'ala alayhi wa sallam, lọ jẹ́ ó mọ̀ yìí pé ebi ń pa ọ́, yóò fún wọn ní nǹkan. Àwọn alágbájá lọ ọ̀dọ̀ rẹ̀, ńgbà wọn dọ́dọ̀ rẹ̀, ó ti fún wọn ní nǹkan, kí wàá ní ìwọ náà ń dúró wò? Ìyàwó gbà á nímọ̀ràn yìí pé kó wá lọ bá anabi Muhammad sallallahu alayhi wa sallam pé a tó bá dọ́dọ̀ rẹ̀, àwọn alágbájá lọ ọ̀dọ̀ anabi, anabi bùn wọn ní nǹkan. Faqala li mar'atihi la hatta la hajidu shay'an. Ẹgbọ́n tó sọ fún ìyàwó ẹ̀, ó ní rárá, mi ò ní lọ́ọ́ kó tèmi bàtà nẹ́bì, toró náà ní bùkátà rẹ̀, àyàfi ìgbà tó bá di pé la ajidu shay'an, tí ò bá sí nǹkan kan rárá, tá a bá wọlé tá a bá rí nǹkan kan, ní tó bá fi mú wa tá a bá sì rí nǹkan lé, a ní bùkátà láti lọ bẹ́ nìkan pé a fẹ́ lọ tọrọ lọ́dọ̀ ẹ̀. Wa ba'da hinin, nígbà wá ṣe díẹ̀, talaba ta'aman min imra'atihi falam tajid shay'an, ló bá béèrè lọ́dọ̀ ìyàwó pé kó wá ń táwọn ó jẹ níjọ́ náà, ìyàwó ò rí nǹkan kan mú jáde nínú ilé. Nígbà tí ò sí nǹkan kan mọ́ yẹn, fa'ata nabiyya sallallahu alayhi wa sallam, ló ṣẹ̀ṣẹ̀ tó tọ̀ ànábì lọ. Ọ̀pọ̀ wa lé ní a ní ta fẹ́ jẹ, a ní ta fẹ́ mu tí ó máa jẹ́ nǹkan tá a lè jẹ, a sì lọ́ máa tọ̀ àwọn èèyàn káàkiri, a máa béèrè lọ́dọ̀ wọn. Tá Ànábì wa Muhammad sallallahu ta'ala alayhi wa sallam ó ní man yas'alu an-nasa takathara, ẹnikẹ́ni tí ń bá ń lọ ń tọrọ lọ́dọ̀ àwọn èèyàn nítorí kí tiẹ̀ lè bá a pọ̀ ju tàwọn ẹlòmíì lọ, ó ní ká annama yaltaqitu jamrata Jahannam, ó dàbí ìgbà tẹ́ni yẹn ń kó àwọn ẹ̀ṣẹ̀ wẹ̀ náà jahannama sọ́wọ́ báyìí bí wọ́n ti ń dá sí lọ́wọ́, kọ́lọ̀ ń kó là wá ń bẹ̀, torí pé ó ń tàn àwọn èèyàn láti máa fi ní òun ní níwọ̀nba, yóò tún wá lọ́wọ́ máa bá wọn tí ò ní yóò máa tàn wọ́n. Afa yìí lọ́ọ́ bá nàbì Muhammad sallallahu alayhi wa sallam, nígbà tí ó fi dọ́dọ̀ anabi, wa huwa yakhutub, anabi ń bá àwọn èèyàn sọ̀rọ̀ ńjọ́ náà, fa adrakahu wa huwa yaqul, ọ̀rọ̀ tó wá bá lẹ́nu anabi ńjọ́ yẹn kò jẹ́ kó lè tọrọ nǹkan kan mọ́. Wáàsí tá anabi ń ṣe fáwọn èèyàn ńjọ́ náà ni pé man yastaghni yughni Allah, man yasta'fif ya'ifu Allah, man yastaghni yughni Allah. Ẹnikẹ́ni tó bá wá ọrọ̀ sọ́dọ̀ Ọlọ́run lọ́lọ́run abórọ̀ lọ́rọ̀, wa man yasta'fif ya'ifu Allah, béèyàn bá sì lámojú kúrò níbi nǹkan tó wà lọ́dọ̀ àwọn èèyàn, Ọlọ́run abó lámojú kúrò fóun náà. So béèyàn bá lámúmára, Ọlọ́run ó fún un lérè àmúmára rẹ̀. Ọ̀rọ̀ yìí ni Abu Sa'id gbọ́ pé man yastaghni yaghni Allah, béèyàn bá ń wá ọrọ̀, ẹni bá wá ọrọ̀ dọ́dọ̀ Ọlọ́run lọ́lọ́run ó fún o. Béèyàn bá sì lámúmára, Ọlọ́run ọba ó yóò lámúmára fóun náà, yóò lámojú kúrò fún un. Faqala Abu Sa'id, ẹ wá gbọ́n tábù Sa'id wá sọ lẹ́yìn tó gbọ́rọ̀ yìí, ó ní fama sa'altu ahadan ba'da dhalika, ó látijọ́ yẹn mi ò tún tọrọ nǹkan kan lọ́wọ́ èèyàn mọ́ lẹ́yìn ìgbà náà. Ma sa'altu ahadan ba'da dhalik, lẹ́yìn ìgbà náà mi ò tún tọrọ kinní kan lọ́dọ̀ àwọn èèyàn. Ó wá ní wa ma zala Allahu yarzuquna hatta ma a'lam ahla baytin min al-ansar akthar amwalan minna. Ọlọ́run náà wàá yẹ kó wàá gbòǹgbà náà lẹ́ni tí ń gbégbèsè ayé wa sí rọrùn, táwa náà ń jẹ́ ń rọrùn, tá a mú ní rọrùn, tó fi di pé ma a'lam ahla baytin, mi ò mọ ilé kan minal Ansar, nínú àwọn alẹ́ tí ń bẹ nínú Madina, akthar amwala minna, tí wọ́n lè sọ pé ó lówó jù wá lọ. Látara ní tí mo gbọ́ yẹn tí mo sì padà pé ah, èmi ò ní máa tọrọ jẹ mọ́. Báwọn lábẹ́ bíi tí ń wò rí ń lọ wá ìrọ̀rọ̀ Ọlọ́run, kí ni ìrọ̀rọ̀ Ọlọ́run á máa wá ní táwa náà jẹ. So eléyìí ń jẹ́ ẹ̀kọ́ kan tó lágbára nínú ìgbésí ayé ọmọnìyàn. Àkọ́kọ́ ni pé àkọ́kọ́ ń tá a gbọ́dọ̀ kọ́kọ́ rí lára ẹ̀kọ́ yìí ni pé anal insana idha fataha ala nafsihi babal mas'ala wal ihtiyaja, tí ọmọ ènìyàn bá ti ṣí ilẹ̀kùn kó máa tọrọ káàkiri Fáwọn èèyàn pé ibi tóun ó gbé bùkátà àwọn sínú ni. Fa inna nafsa la taqna'u wa la tashba. Ẹ̀mí ẹni yẹn ò ní padà lámúmára mọ́, kò ní ní tẹ́lọ́rùn, bẹ́ẹ̀ kò sì ní yó. Wa yata'awwadu al-insan ala al-akhdhi az-zahal, yóò máa di tí yóò máa mọ ènìyàn yẹn lára, kó já sí pé ọ̀nà ọ̀rọ̀rùn yẹn kóun ṣáà ti máa rí gbà, duna kifahin wa amalin, kò ní níṣẹ́ kan tó fẹ́ ṣe, kò ní lọ́nà kan tó fẹ́ máa tọ́ pàtó. Wa fil hadithi annabawi, tá a bá lọ ka hadithu annabi Muhammad sallallahu alayhi wa sallam, ó sọ fún wa yìí pé warda bima qasama Allahu lak takun aghna an-nas, nítẹ̀lọ́rùn kó o fara mọ́ ntọ́lọ́ ń pín sọ́dọ̀ rẹ̀, kí wọn náà lè dẹni tí ó rọrọ̀ jù nínú ènìyàn. Warda bima qasama Allahu lak, ntọ́lọ́ ń pín sọ́dọ̀ rẹ̀ nínú rẹ̀ faramọ́, takun aghna an-nas, kí wọn náà lè di kíni o, aghna an-nas, ẹni tí ó rọrọ̀ jù nínú ènìyàn, bí orúkọ àfàwà kan aghna an-nas, Ọlọ́run túbọ̀ bá wà rọ̀ wọ́n lọ́rọ̀. Hadithu tí mo kà yìí ó wà nù Sunanu Tirmidhi, so bákan náà ó wà nù Musnad àfàwà Imam Ahmad rahimahullahu ta'ala, kọlọ̀ bá wa ṣàlékún dáadáa fún wọn. Ìyẹn fi hàn yí pé ẹ̀sìn Islam tá a wà yìí, in tó ń kọ́ wa náà ni wípé ó ń fẹ́ ká ní al-i'timadu ala nafsi, ìwọ náà dá dúró fún rẹ, má fara ti èèyàn kan tí ó máa tì ọ́ gbọ̀ngbọ̀n. Wala yarda lattiba'ihi an yakuna abathan ala al-ghayr, kò fẹ́ kéèyàn wá dàdàkudà sọ́run ẹlòmíì tí wọ́n wàá máa yẹ̀yẹ́ ayé ẹ, wọ́n máa ṣe ayé ẹ bó ti wù wọ́n. Ìwọ náà gbọ́dọ̀ ní ìdádúró fún gbẹ̀rẹ̀sẹ̀ àyè ló fi já sí pé ìkànnú àwọn ọ̀jọ̀gbọ́n afáwa al-Imam al-Busiri rahimahullahu ta'ala, ó ní wà nafsu kat-tifli in tuhmilhu shabba ala hubbi ridai wa in taftimuhu yanfatim. Adabu ni ó ní wà nafsu kat-tifli in tuhmilhu shabba ala hubbi ridai wa in taftimuhu yanfatimu, ọ wa in tufatimuhu yanfatimu. Ó ní anafsu, ẹ̀mí ọmọ ènìyàn tẹ́ rí katiful, ó dàbí òpó ńlọ ọmọ kékeré tí wọ́n ṣẹ̀ṣẹ̀ bí ni o. In tuhmilhu shabba ala hubbi rida, tí wọ́n bá gbà láàyè púpọ̀ jù, in tí ó mọ lára náà ni kó máa mú mú. Wa in tufatimuhu, tí wọ́n bá tún já ọyàn ní lára ẹ̀, yanfatimu, yóò já. Tá a bá ti fún lọ́mú, tọ́mú bá ti mọ lára yóò máa mú mú. Ńgbọ́ báyà tí wọ́n bá já, wọ́n ó já kó ń bẹ̀. Lára tí wọ́n tún fẹ́ lọ́dọ̀ wa nínú Ìsìlámù náà ni pé ká lo ẹ̀kọ́ tá a bá gbọ́ lẹ́nu àná Muhammad sallallahu ta'ala alayhi wa sallam, lára àwọn ẹ̀kọ́ tó dáa. Ẹ wo àfa yìí, l'Al-Qur'an ní fi ní wa ma atakum ar-rasulu fakhudhuhu wa ma nahakum anhu fantahu. Tá nàbí bá ti pín nǹkan fún yín, tó fún yín pé ilé ẹgbà ẹ̀tọ́ yín nù, ẹ má ràn júmọ́ mi mọ́, má ràn júmọ́ mi mọ́. So bá nàbí bá ti gbà yẹn ní mọ̀ràn, kó tẹ̀lé mọ̀ràn, kó dà báwọn tí wọ́n já ṣáájú nínú ìgbésí ayé tí wọ́n bá gbà yẹn ní mọ̀ràn, kó gbà wá ní mọ̀ràn. Lára ń tá a fẹ́ kọ́ mbẹ̀ ni pé as-sam'u wat-ta'a li adiyillahi wa rasulihi, ká máa gbọ́ ká sì máa tẹ̀lé ìmọ̀ náà tó jẹ́ tọ́lọ́ntà ní Muhammad sallallahu ta'ala alayhi wa sallam. Gẹ́gẹ́ bá Al-Qur'ani ṣe sọ fún wa pé ya ayyuhal ladhina amanu, ẹ̀yin tẹ́ ẹ nígbàgbọ́ nú Ọlọ́run, istajibu lillahi wal rasul, ẹ máa dá Ọlọ́run lóhùn, kẹ́ sì máa dá òjíṣẹ́ rẹ̀ lóhùn. Idha da'akum lima yuhyikum, lódiwọ̀n tó bá ń pè yín ló síbi nǹkan tó lè kó yín yọ tí ó là yín. Kọlọ̀nba wa kí àná Muhammad. Lára ń ta tó fẹ́ rí ń bẹ̀ tó jẹ́ lẹ́ẹ̀kẹta náà ni pé thamara wa barakatul amal bi sunnati rasulillah, alibarika ń bẹ nínú kéèyàn lo ìlànà àná Muhammad. Fa barakatu sunna laysa ya'mal biha. So wa hina imtathala Abu Sa'id al-Khudri li qawli rasulillah, ngbà tá Abu Sa'id al-Khudri tó gbọ́ ìmọ̀ràn tá nàbí sọ tí ò sórí kunkun pé man yastaghni yughni Allah, ẹni tó bá ń wá ọrọ̀ Ọlọ́run ó rọ̀ lọ́rọ̀ tó bá ti wá sọ́dọ̀ Ọlọ́run. Wa man yasta'fif yu'ifu Allah, bẹ́ẹ̀ bá sì lámùmára Ọlọ́run ọba ó lámùjú kúrò fóun náà. Wa wassa'a Allahu rizqa Abi Sa'id al-Khudri, Ọlọ́run ti bẹ̀ ó sọ àrísìkí Abu Sa'id al-Khudri, ó sì sọ di fífẹ̀. Tabu Sa'id al-Khudri náà fi wá ń sọ wípé fama sa'altu ahadan ba'da dhalika, ẹ̀kọ́ tá a fẹ́ kọ́ nìyẹn. Lẹ́yìn ìgbà náà ni mi ò ti tọrọ jẹ lọ́dọ̀ ẹnì kankan mọ́. Wa ma zala Allahu yarzuquna hatta ma a'lam ahla baytin min al-ansar akthara amwala minna, tó fi di pé lẹ́yìn ìgbà náà mi ò mọ ilé kan nílùú Madina tí wọ́n wàá sọ pé agboolé náà ó lówó jù wá lọ. Eléyìí ń ta fẹ́ parí ẹ̀ sí ni pé àná Muhammad sallallahu alayhi wa sallam ó ní man iqtasada aghna Allah, ẹni bá ṣọ́ owó náà lọ́lọ́run máa ń rọ̀ lọ́rọ̀ o, mọ́ nana kùnà mọ́ sì nana pa.
Ẹni bá ṣọ́ owó náà lọ́lọ́run máa ṣe kíni, lọ́lọ́run máa rọ̀ lọ́rọ̀. Wa man badhara akfara Allah. Bẹ́ẹ̀ bá náwó nàkúnà, Ọlọ́run ó sọ̀dá láì ní padà o. Wa man tawada'a rafa'ahu Allah. Bẹ́ẹ̀ bá sì yó ní tẹríba, Ọlọ́run ọmọ àgbéga o. Wa man tajabbara qasama Allah. Bẹ́ẹ̀ bá wá jó ní kankina tó ní kò sẹ́ni tí ò lè mú mi, òun ò falẹ̀ ya, òun ò dalẹ̀ rú, qasama Allah. Ọlọ́run ó padà mú ẹni náà, yóò tiẹ̀ rẹ̀ bí ìgbà tíyàn tiẹ̀ pépà ni. Tún gbọ́rọ̀ ilé kan sí. Ànábì ní man iqtasada aghna Allah. Ẹni bá ń ṣọ́ owó náà, má na ní nàkúnà, bal Qur'an ti sọ fún wa yìí pé wala tubadhir tabdhira, má náwó rẹ̀ nàkúnà, má sì ná nàpa. Innal mubadhirina kanu ikhwana shayatin. Àwọn tí wọ́n máa náwó nàkúnà yìí nàpa yẹn, ọmọ Yéṣu ni wọ́n o. Níbì kan ó ní wala taghlul yadaka ila unukik, má fún ọwọ́ márùn tí wọ́n máa béèrè ibi tí wọ́n ti ń ná kí wọ́n wá lónìí ná òní níyì o. Wala tabsutuha kullal basat, má sì ná nínà pé bó ṣe ń bẹ lọ́wọ́ rẹ̀ yẹn náà ó kàn ná yafuyafu. Fataq'uda maluman mahsura, kó o má padà wá dẹni tá yóò tún padà máa bu mahsura, tó tún wá ní nǹkan kan mọ́. Ọlọ́run kì í yẹn nílọ fún Muhammad. Ànábì náà wá ń kí àwa náà nílọ tó ṣe dédé àyà Kùránì yẹn. Lẹ́ẹ̀fì máa rí pọ́rọ̀ ànábì gbogbo ògbà yóò máa níbàámu pẹ̀lú Al-Kùránì. Tí ó bá ti lè níbàámu pẹ̀lú ẹ̀ ti mọ̀ pọ̀ gàkọ́ ló wí. Ó ní man iqtasada aghna Allah, ẹni tí ń bá ń ṣọ́ owó náà tó wà ẹkánọ́míkà pẹ̀lú tí ń ṣe nú ayé rẹ̀, aghna Allah, Ọlọ́run máa rọ̀ lọ́rọ̀. Bẹ́ẹ̀ náà ni wa man bazzara akfara Allah, bẹ́ẹ̀ yẹn bá náwó tiẹ̀ nàkúnà tó ná nínú àpà, Ọlọ́run bó ṣe kí ni yóò ta ọ́ lóṣì. Wa man tawada'a rafa'a Allah, bẹ́ẹ̀ yẹn bá wà ní tẹríba lọ́lọ́run máa gbéga. Wa man tajabbara qasama Allah, bẹ́ẹ̀ yẹn bá ti ní òun máa tẹ̀lé buṣabuṣa, kò sára tó ń wò lè dá, kò sẹ́ni tó ń wò lè mú, kò sẹ́ni tó ń wò lè fìyà jẹ, qasama Allah, irú ẹni bẹ́ẹ̀ Ọlọ́run padà yẹpẹrẹ, yóò sì gbé wálẹ̀. Àdísù tí mo kà yìí ó wà nù tíra àfàwà al-Haythami nínú al-Majma' wa tí yẹn bá lọ ka volume 1. Bákan náà àfàwà al-Bazzar àwọn náà gba àdísù yẹn wá, àfàwà Tabarani àwọn náà gbà wá. Bẹ́ẹ̀ yẹn bá sì lọ ka at-Targhibu wat-Tarhib nínú volume 4 àbá ń bẹ̀. Olúwa Ọlọ́run dákun, eléyìí má ṣe láì gbọmọ fún wa, má sì ṣe láwìí mọ́, kó máa jẹ́ ẹ̀kọ́ ṣókí nínú ìgbésí ayé wa. Gbogbo wa tá a jọ wà lórí ètò, Olúwa Ọlọ́run ọba aláàánú ó máa ń tà ń fẹ́ láàárọ̀ yìí o, ihun tí ó sún wa tá a fi máa tọrọ jẹ tàbí tí wọ́n fi máa tọrọ fún wa, Ọlọ́run tí wọ́n máa tọrọ oúnjẹ fún wa, Ọlọ́run má jẹ́ ó wọlé bá wa. Ihun tí ó ṣe wá tí wọ́n ní ẹfun lóúnjẹ pẹ̀lú ẹgbá, Ọlọ́run má jẹ́ ó wọlé tọ̀ wá. Bákan náà àfa wa Àjàdí Ṣóìbù, bí mo ṣe lè rí pé Ọlọ́run bá mi ṣíjú àánú òye. Ọ̀nàwálé Jelil, Ọlọ́run níjọ́ bàjẹ́. Toyib Abdulgani, Ọlọ́run bá mi ṣe dáadáa fẹ́yìn náà o. Àfa wa Khalifa Abdulrasheed Bukola Khalifa, Ọlọ́run bá gbàdúrà yín. Ibrahim Awọ̀dé, Ọlọ́run ní jẹ́ kọ́rọ̀ yín dàrú. Jimá Arínọlá Abdulmajid, Ọlọ́run bá mi gbọ́rọ̀ yín sẹ́sọ. Azeez Balaji, Ọlọ́run bá wa ṣe dáadáa fẹ́yìn náà lọ́lá la ilaha illa. Aláyìndé Kudus, Ọlọ́run bá mi ṣíjú àánú wòye. Àfọwọ́ Abusari Sa'id, ọ̀rọ̀ yín ò ní dàrú. Suleiman Ismail Ọmọtọ́ṣọ́, bákan náà gbogbo wa pátápátá, Ọlọ́run bá wa ṣíjú àánú wò wá lọ́lá la ilaha illallah. Tijani Ismail Ọpẹ́yẹmí, ọ̀rọ̀ tí yín náà ní dàrú o lọ́lá agbára Ọlọ́run àtijẹ́ kan ṣọ́. Kárí gbogbo àwa tá a wà lórí ètò láàárọ̀ yìí, àtàwa tá a máa padà wò ó, àwa tá a ti bá wa ṣí ẹ rẹ̀ kó lè dé tí gbọ́ àwọn míì, àtàwa náà tá a tún wá máa padà máa bá wa ṣí ẹ rẹ̀. Ọlọ́run dákun, orí ayé àti tàlìkíyàmà, Ọlọ́run máa ṣí ẹ rẹ̀ fún wa. Gbogbo ń tà ń béèrè láàárọ̀ yìí ní kọ́ Ọlọ́run bá wa jó tẹ̀ wá lọ́wọ́. Àfáwa Ifkel Asbi, Ọlọ́run ò ní jẹ́ kọ́rọ̀ tí yín náà dàrú o lọ́la la ilaha illallah. Ọlọ́run dákun, àwa náà tá à ń wí àtẹ̀yìn náà tẹ̀ ń gbọ́, Ọlọ́run jẹ́ àjọ ríire gbà lónìí tílẹ̀ mọ́ tá a máa lo ayé yìí. Gbogbo ohun tí ó ṣe wá tí wọ́n á ló wà nílé ìwòsàn, Ọlọ́run là wá ń bẹ̀. Gbogbo ohun tí ó kọlù wá tí wọ́n á ní kò mọ́ ti ń ṣe mọ́, Ọlọ́run là wá ń bẹ̀. Àwọn tí wọ́n wà ní diaspora, Ọlọ́run bá wa ṣíjú àánú wọn. Àwa náà tá a wà ń lé, Ọlọ́run ṣíjú àánú wa. Ibi oníkálukú wa wà, Ọlọ́run jẹ́ ó gbé wá síre. Gbogbo ibi tá a bá ń tọ̀, Ọlọ́run jẹ́ ó gbé wá síre. Gbogbo ibi tá a tọ̀ tí ó kó bá wa, tá a ti rí wàhálà, tá a rí ìdààmú, tá a ní mórí bọ́m̀bẹ̀, Ọlọ́run má jẹ́ ó wọlé tẹ́nì kankan wá o. La la ilaha illallah. Bi akil hayyi alqayyumi alladhi la ta'khudhuhu sinatun wala nawm, lahu ma fi samawati wa ma fi al-ardi, man dha alladhi yashfa'u indahu illa bi idni, ya'lamu ma bayna aydihim wa ma khalfahum, wa la yuhituna bi shay'in min ilmihi illa bima sha'a, wasi'a kursiyyuhu samawati wal arda wa la yahudu hifzuhuma wa huwa al-aliyyul azim. Àfáwà MT Abiodun, ọlọ́mbà mi ṣàánú ẹ̀yin náà. Ọlá ìtàn Muhammad Jami, ọ̀rọ̀ tí yín náà ní dàrú lọ́la la ilaha illallah. Ganiu Rasheed Olúwatósìn, gbogbo wa náà la ṣàdúrà fún, gbogbo wa tá a máa bá wa dá sí ètò yìí, ọ̀rọ̀ tiwa náà ní dàrú o. Gbogbo àwọn tá à ń ṣàdúrà fún, àdúrà yín ó máa gbà o. Àyìnlá Àbú, ọ̀rọ̀ yín ò ní dàrú o. Kárí gbogbo wa, ìbáà jẹ́ kọ́bọ̀, ìbáà jẹ́ tọ́rọ́, kódà ìbáà já níyàn, ìbáà já dùà la fi ń dá sí, ọ̀rọ̀ wa ò ní dàrú, á máa ní sí.
A máa lékún nú owó, a máa lékún nú ọlá, a máa lékún nú dẹ̀ra. Kọ́lọ̀ ń bá wa jó rí bẹ́ẹ̀. Wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Salamu alaykum wa rahmatullahi ta'ala wa barakatuhu.
كرمنا بني آدم. شبابنا هيا إلى المعالي، هيا صعدوا شوامخ الجبال، هيا هتفوا يا معشر الرجال، قولوا لكل الناس لا نبالي. Ó yá ẹ gbéra, ẹ̀yin ògo, ẹ máa wá lọ sínú ayé, torí bí gíga láyé yín, lókèlókè ẹ kú sí kéwú, ẹ jí ẹ má sùn, ẹ gbéra tán, kò sóko fọlẹ̀, ẹ tún ṣiṣẹ́ pẹ̀lú mímọ́, tàmúkọ yín, ẹni gbọ́ tó gbà ni yóò ṣọpẹ́. Àlà wà á ti máa gbọ́, ó ní Ádámọ̀ ṣàlàyé. Àlà wà á ti máa gbọ́, ó ní Ádámọ̀ ṣàlàyé. العلم خير جليل من مواهبه، من حازه فليلازم شكر رحمانا. لا تحسد يا أخي من كان ذا أدب، به رئيس ملك صار شيطانا. يا آل آدم دوما شكر نعمته، كآل داودنا ألهموا تبيانا.